Ẹ káàbọ̀ láti agbo amúlùdùn, agbo àríyá, agbo tí a ti máa ń ṣe eré ìdárayá. Bí ẹ ṣe mọ̀ pé ijó jíjó ara eré ìdárayá ní. Bákan náà, agbo yìí la fi máa ń dúpẹ́ fún Ọlọ́run Elédùmarè, torí ẹni tó bá ń jó, ó ń dúpẹ́ fún Ọlọ́run Elédùmarè pé kò sí ní tó lè máa là kọjá, àyè ọpẹ́ yọ. Ìdí nìyí tẹ́mi sì máa ń pè ní agbo méjì tí a papọ̀ sínú ẹyọ kan yìí, agbo àríyá, bákan náà tó jẹ́ agbo eré ìdárayá. Ẹ wá káàbọ̀ sí abala táàbù máa pilẹ̀ ẹsẹ̀ tí a fi máa ká ètò ńlẹ̀ lónìí. Bí ẹ ṣe mọ̀ pé a ti bẹ̀rẹ̀ ó ti láti abala àkọ́kọ́, abala tí a fi máa ṣètò lénìí, oyún ní abala bó ṣe ń lọ. Ẹ tí mo bá ṣe máa ń sábàlá ọ̀hún, abala ìlà tí máa ń lálejò. Mo sì sọ fún wa ṣáájú pé àlejò wa náà ti wà nílé agbára pẹ̀lú wa, wọ́n ti darapọ̀ mọ́ wa lénìí. Táwa ní àlejò wa? Kí ni kókó táwọn pẹ̀kẹ́lù lénìí? Àlejò wa ní Isiaka Ikú Ògbóògùn. Àwọn ni àlejò wa. Ó pa àlejò wa nù tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pé ní Abu Halia. Bákan náà ní kókó tí a mọ̀ pẹ̀kẹ́lù tí a jọ máa sọ̀rọ̀ lórí ẹ̀, tí wọ́n mọ̀ là wá lọ́yẹ̀ lórí ẹ̀ lónìí, ó la pè ní àìsàn, àrùn ìyẹn tó ń dá sí ni lára àti bí àwọn bàbá wa ṣe máa ń tọ́jú ẹ̀ nígbà ìwáṣẹ̀ kó tó di pé oríṣiríṣi àwọn oògùn tá à ń lò láyé òde òní dé. Èyí tí àlejò wa tí wọ́n bá sọ ni pé ìjẹ́ àìsàn jẹ́ àrùn ni, ìjẹ́ àrùn ìjẹ́ àìsàn ni, àwọn àìsàn kan bò la sì lè tọ́jú ẹ̀, àti pé bò gan ni a sì lè mọ̀ pé àti lé àwọn àìsàn yìí tá a bá ti wá ní, bò la sì lè tọ́jú ẹ̀ nílànà bí àwọn bàbá wa ṣe máa ń ṣe láyé ìjọ́un tí ewé àtegbò kí ó tó di pé àgbé oògùn òyìnbó dé. Àlejò wa, ẹ káàbọ̀ sílé agbára pẹ̀lú wa lówùúrọ̀ yìí.
Ẹ kú lé gbogbo ọmọ Nàìjíríà o. Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi. Mo dẹ̀ kí ẹ̀yin olóòtú ní iléeṣẹ́ Kaftan TV. Iléeṣẹ́ Kaftan TV ò ní bàjẹ́, kò ní dàrú o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń tukọ̀ rẹ̀ fún àti yín náà rò ó.
Àmín àṣẹ. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò lénìí. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ká wá ti bí pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ gẹ́gẹ́ bí àkòrí tí a fẹ́ mọ yànnàná fún gbogbo ọmọ Nàìjíríà àti ibi tí wọ́n ti ń wà jákèjádò àgbáńlá ayé lénìí. Ǹjẹ́ ìbéèrè àkọ́kọ́ lọ báyìí pé ǹjẹ́ àìsàn àti àrùn ṣé nǹkan kan náà ni àbó yàtọ̀? Tó bá wá yàtọ̀, kí ni ìyàtọ̀ wọn?
Lẹ́ẹ̀kan sí i, mo tún kí ẹ̀yin olóòtú mi. Àìsàn àti àrùn kò papọ̀ mọ́ra wọn, ṣùgbọ́n tó bá bẹ̀rẹ̀ sí ní ṣèyàn, ojú kan náà ni àwọn èèyàn wá fi máa ń wò ó. Àìsàn ó jẹ́ àrùn, ó jẹ́ nǹkan tó já sí pé ní ó máa ń ràn. Ní àpẹẹrẹ, bíi kọ́lẹ́rà ń sìn, àìsàn tó máa ń ràn ni. Àìsàn pẹ́ tó jẹ́ gbajúmọ̀ àìsàn tó já sí pé ní kò sẹ́ni tí ò lè rọ́lù, tí àwọn olóyìnbó ń pè ní hepatitis B, tí àwọn Yorùbá ń pè ní àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. Àìsàn yẹn ó máa ń ràn ní, àrùn yẹn ó máa ń ràn ní. But ìyàtọ̀ tó wà láàrin àrùn àti àìsàn ni pé tí àìsàn tó bá bẹ̀rẹ̀ sí ní ṣèyàn, irú àìsàn stroke nísìnyí, òun yàtọ̀ sí àrùn. Àìsàn ìsọ ṣúgà ó yàtọ̀. Látara nǹkan jíjẹ, ó lè dá àìsàn sí àgọ́ ara. Látara àìní àkíyèsí, àìsàn lè bẹ̀rẹ̀ sí ní ṣèyàn. Ṣùgbọ́n a lè tọ́jú àìsàn tí ò ní ran ẹni tó ń tọ́jú ẹ̀, ṣùgbọ́n àrùn ó lè ran ẹni tó ń tọ́jú ẹ̀ tí ò bá ní ìpàkíyèsí ara ẹni. Àìsàn àti àrùn ó yàtọ̀ síra wọn. Àìsàn ó jẹ́ nǹkan tí òun máa ń dáyàn gúnlẹ̀ tí ẹni tó bá ń ṣe ò bá tètè mójútó, ṣùgbọ́n òun ò kì í ràn, òun ò kì í ràn. Ṣùgbọ́n àrùn máa ń ràn tí yóò bá ṣe kíni, tí yóò bá tètè mójútó. Ọ̀pọ̀ lórí ẹ̀, àmọ́ mi mọ bí mo ṣe ní àkókò sí ni ò ní jẹ́ ká mọ̀.
Béèrè ni wípé àìsàn ẹ ti bá wa yànnà náà, àrùn ẹ ti bá wa yànnà náà, tá bá ní ká wò ó síra, èwo ló lágbára jù àbí èwo ni ó lè tètè gbẹ̀mí èèyàn jù nínú àìsàn àti àrùn?
Na mi gbọ́ yín dáadáa, olóòtú o.
Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
Mo ń gbọ́ yín, mo ti wà pẹ̀lú yín báyìí.
Mo ní tá bá ní ká wò ó, ẹ ti ṣe àlàyé àìsàn àtàrùn, ṣùgbọ́n nínú méjèèjì, èwo òun ni ó lè gbẹ̀mí èèyàn? Ṣé àrùn ni àbá àìsàn? Bó o lẹ ṣe rí i sí?
Ẹ ní kí ni nǹkan tó ń ṣe èèyàn àbí kí lẹ sọ?
Tó lè gbẹ̀mí, tó lágbára jù nínú àìsàn àbí àrùn.
Ah, ṣe rí àrùn ó sáré gbẹ̀mí yàn. Àrùn ó sáré gbẹ̀mí yàn torí pé ní kí ni, ẹ wo àrùn tí à ń pè ní àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ yìí.
wà lára láàrin ọdún 3, 4 tẹ́ni tó wà lára rẹ̀ tí ò ní mọ̀. Ṣùgbọ́n tó bá ti di pé à ń rí àpẹẹrẹ pé àrùn yìí mú yẹn báyìí, ọlọ́jọ́ ò jìnnà sẹ́ni yẹn mọ́. Even ẹni tí ò bá mọ̀ nípa ewé àtegbò dáadáa, tán bá gbé àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ yẹn, tán bá gbé lọ bá ẹ̀ sẹ́ǹpáyé ti dayé olóyìnbó, ó ní àwọn ìwádìí kan nípasẹ̀ olóyìnbó tí yẹn àkọ́kọ́ lọ sí tí ò ní sọ ẹni yẹn dirọ́. Mi ìmọ̀ bí mo lè fi òyìnbó díẹ̀ mọ̀ ń sọ kó lè bá àwọn ọmọ orílẹ̀-èdè. Ṣẹ́rẹ́ àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ yẹn tá à ń pè ní hepatitis B, ẹni tó bá fẹ́ tọ́jú ẹ̀ nílànà Yorùbá, wọ́n ń pe test kan ní viral load test, torí pé wọ́n ọ̀pọ̀lọpọ̀ kì í fẹ́ ṣe viral load test yẹn ló máa jẹ́ ká mọ iye percentage iye àìsàn, iye àrùn yẹn lára ẹni. Tá bá wá sọ fún èèyàn pé ẹ lọ ṣe test yìí, tán bá ti gbọ́ iye owó test yẹn tí wọn ò fẹ́ lọ ṣe, tó wá ní àìsàn bá ń ṣe àgbo, ẹ bá ń ṣe kinní kan kí n tiẹ̀ fi lálàáfíà díẹ̀, tá a bá bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀, tó bá padà lọ ṣe blood test padà, tó bá kù 0.1 lára rẹ̀ out of 100%, tó bá kù 0.1 lára ẹni yẹn, ó sì máa gbé positive wá ni. Tó bá ti wá gbé positive, ẹni yẹn máa lérò pé àgbo àbí àgúnmu tó fi ń tọ́jú òun kò ṣiṣẹ́. Ńlá fi máa ń pọ́n dandan kẹ́ni yẹn kó lọ ṣe test. Tó bá ti lè di pé àìsàn yẹn ó gògò débi pé yẹn ò lè rin òpó náà kan sí kejì tí ó fi máa jókòó, àbí kò lè jẹun dáadáa mọ́, àbó tí tètè ń rẹ̀ ní ti ń súnmọ́ bèbè ikú nìyẹn.
Tàbá tí wọ́n ní àwò, àwọn kan tí wọ́n máa ń sọ wípé àìsàn òun ló máa ń di àrùn. Ojú wo lẹ fi wo ọ̀rọ̀ yìí?
Olóòtú, ó jọra wọn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, torí pé ní kíni tí àìsàn bá dáyàn gúnlẹ̀, yóò kọ́ mọ fún yàn lákìyèsí pé tọ́jú mi, tọ́jú mi, tọ́jú mi. Tí a bá lọ wo àrùn àìsàn tí wọ́n ń pè ní stroke, Ọlọ́run ò ní fi sẹ́nì kọ̀ọ̀kan wa.
Àmín Èdùmàrè.
Tá a bá lọ látara nǹkan tá à ń jẹ ńlọ kọ́kọ́ máa bí wàhálà sí àgọ́ ara. Àìsàn ni àrùn ni ó kọ́ mọ́ gbé wá wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Bí kan ní cholesterol kò gbọ́dọ̀ mọ́ pọ̀ lára, kò gbọ́dọ̀ mọ́ sí lára, but kò tún gbọ́dọ̀ pọ̀ jù. Tí cholesterol yẹn bá ti wá pọ̀ jù, yóò máa bí àìróorun sùn dáadáa. Àìróorun sùn dáadáa yẹn ó lè fa kí nǹkan bọ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ yẹn, kí shock ó máa mú yàn. Tí shock bá ti ń lè mú yàn, ó ń bọ̀ wá síbi kó di pé stroke ó dẹni yẹn gúnlẹ̀ nìyẹn. Bó ṣe ń tò tẹ̀léra wọn, tí àrùn bá ti kọ́kọ́ ń wọlé, yóò padà leak sáìsàn tí ó dà yẹn gúnlẹ̀. Àrùn lè gbé inú ara láì mọ iye ọjọ́ tí hormone yẹn bá strong
Ẹ má bínú, ẹ má bínú àlejò wa, ẹ mẹ́nu bà nǹkan kan nísìn lórí ọ̀rọ̀ stroke ní tabadẹ́ni ká wò lọ wò bọ̀ náà, ó wọ́pọ̀ láàrin àwọn àgbàlagbà. Kó tó di ìgbà díẹ̀ báyìí, wọ́n máa sọ wípé à orí wheelchair ni ìyá àbí bàbá gbọ́dọ̀ wà. Ẹ wá mẹ́nu bà pé àti nǹkan tí wọ́n ń jẹ tá à ń jẹ sẹ́nu òun làwọn kìíní ti ń bẹ̀rẹ̀ láti lè yàgò fún irú stroke tẹ́ mẹ́nu bà yìí. Kí ni àwọn oúnjẹ èyí tó yẹ ká máa yàgò fún, yálà ọmọdé ni àbí àgbàlagbà?
Sẹ́rí, àti ọ̀dọ́ àti àgbàlagbà, tẹ́ bá wò ó láyé àwọn bàbá wa àti àwọn màmá wa, kó tó di pé á jẹun àárọ̀, tá a bá ti fọnu tán, wọ́n kọ́ ní ká fi àgbo ká fi tẹnu.
Tẹ́lẹ̀.
Tá a bá dẹ̀ ní ká wò ó, tá a bá ká wò ó, kò fẹ́ẹ̀ sí nínú àgbo tá a rí pó dùn.
Ah, kò sí o.
Tá a bá lọ wò ó gan nínú ètò olóyìnbó, tá a bá ní ká lọ wò ó, èmi làwọn paracetamol ní Flagyl ní àwọn nǹkan nǹkan yẹn bẹ́ẹ̀ yẹn, a rí pé tá a bá jẹ lẹ́nu,
Flagyl yìí ò tiẹ̀ ṣe é kọlù.
A rí pé ó máa ń korò.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n wọ́n ti fi ètò sí, ó ti ní package, à ń mì lẹ́ẹ̀kan náà ni àmì mọ̀ bí yóò korò lórí ahọ́n mọ́.
Láti fomi gbé.
Kíkorò yẹn la wá lórí àwọn nǹkan tí à ń jẹ ní ibí báyìí ló máa ń padà ń di pé nǹkan dídùn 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 tá à ń jẹ yẹn, ó máa ń ṣe kí ni, ó máa ń leak sáìsàn. Àpẹẹrẹ nísìn, ǹjẹ́ mi àti yín sá mórí bọ́ níbi spag, indomie, gàrí, àmàlà?
Which means gbogbo nǹkan yìí ni ṣúgà ń bẹ lára ẹ̀. Bread, tí ṣúgà bá dẹ̀ ti pọ̀ jù lára, tí ṣúgà bá ti lè pọ̀ jù lára, ó máa ń reduce hormone tó ń gbé ara dúró ni. Tí ṣúgà bá ti lè pọ̀ jù lára, àìsàn ń bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Wọ́n ń pe àìsàn kan ní àìsàn ṣúgà náà, olóòtú.
Ìtọ̀ ṣúgà, bẹ́ẹ̀ ni.
Tọ́jú stroke kó lọ. Ẹni irú àìsàn kó padà máa ṣèyàn tí ṣúgà bá wà lára, tí ṣúgà yẹn ò bá kọ́kọ́ lọ, ìyẹn ò lè rí àìsàn yẹn tọ́jú, torí pé ní kí ni gbogbo bá ń fún ẹni yẹn, ṣúgà yẹn ló máa sọ yín di èké. Ìní pé tíyẹn bá wọ́n dé ọ̀dọ̀ tí a ń bí báyìí, a kọ́ ní kó lọ ṣe test, ká kọ́ mọ ibi tá a fẹ́ kọwọ́ bọ̀ lára rẹ̀. A kàn lè déédéé máa fún yẹn lágbo, because tí ṣúgà bá wà lára, ẹ lè tọ́jú ẹ̀ kó lọ.
Bí ẹ ṣe ń bá wa mú lẹ́yọ kọ̀ọ̀kan tí ẹ ń ṣàlàyé ṣe nínú èmi àti àwọn aráalé ń dùn àti Àfọláṣayọ̀ ń bí. Ẹ wá jẹ́ kí a wò ó, kí a máa ṣe díẹ̀díẹ̀. Nígbà tí a ti mọ̀ pé àti àìsàn àti àrùn kò sí ní tí ó yẹ kí ó wà lára ènìyàn, kí ni àwọn tó yẹ ká máa ṣe, kí lohun tó yẹ ká mójútó, kí lohun tó yẹ ká jẹ tí a fi rí i pé àìsàn àti àrùn kò fi lè wá, kò fi ara wa ṣe bùgbé?
Sẹ́rí olóòtú, ẹ ṣé mo dúpẹ́. Sẹ́rí ti àrùn, lórí rédíò, lórí tẹlifíṣàn, ẹ ti máa ń pariwo ká ní ìmọ́tótó, ká ní ìmọ́tótó, ká ní ìmọ́tótó, ká lè ṣẹ́gun àrùn gbogbo. Ìmọ̀ tí a bá sọ pé nǹkan báyìí ni ká máa jẹ, tá a bá lọ ọjà tá a lọ rà á, ó possible ẹni tó tajà fún wa só ní oríṣiríṣi àrùn míì lára tá a mọ̀, torí ó ní ẹni ó ní àrùn tiẹ̀ lára tó ń gbé káàkiri, ṣùgbọ́n ọwọ́ tán fi mú ọjà fún wa yẹn sẹ́ni yẹn lárùn. Tá a bá ti kọ́kọ́ délé, ká kọ́ fọ́nù, ká tó di kíni, ká tó di bá jẹ́. Ọ̀nà bẹ́ẹ̀ yẹn lọ́nà mọ́tótó a lè gbà ṣẹ́gun àrùn. Ẹ ti understand bẹ́ẹ̀ yẹn. Àìsàn látara kí a máa jẹ nǹkan kán dẹ̀ sọ fún wa pé kò dáa. Ẹ wò nísìn, ẹni tó sọ fún pé sìgá ò dáa, kó má mu mọ́, ògógóró ò dáa, kó má mu mọ́, tí ò gbọ́, tó bá yẹ lè bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ tó yẹ kó ṣe lára rẹ̀, yóò dágúnlẹ̀ ni, àìsàn kìnnù. Fúndì eléyìí, ẹ jẹ́ ká máa jẹ nǹkan tó korò dáadáa. Nǹkan tó korò ń lọ̀rẹ́ ara, nǹkan tó dùn ń lọ̀rẹ́ ara.
Ẹnu.
Bẹ́ẹ̀ ni.
Bá ti ń jẹ nǹkan tó korò lóòrèkóòrè, yóò máa regulate ṣúgà ara wa, kò ní jẹ́ kí yóò máa mú òmù wa, yóò máa mú strong sí, kò dẹ̀ ní jẹ́ kí àìsàn kó wọlé tọ̀ wá wá. Àìsàn ò ní ṣe gbogbo wa, àrùn ò ní gbé wa dé.
Àmín àṣẹ. Kí n tó wá sáré jó eléyìí mọ́ látàrí bí ó ṣe jẹyọ nínú àkòrí tí ẹ̀ ń bá wa gbé yẹ̀wò. Wọ́n ní ó ní bí wọ́n ṣe ń ṣe nígbà láíláí, ó ní bí wọ́n ṣe ń ṣe nígbà ìwáṣẹ̀, tí káyé tó di ayé olóyìnbó, ayé àwọn àjẹsí, ayé tẹkinọ́lọ́jì, ó ní bí àwọn bàbá wa tí wọ́n ṣe máa ń tọ́jú àwọn àìsàn kọ̀ọ̀kan, bóyá ẹ̀fọ́rí ni o, bóyá ibà ni o, tí ó sì tí ì sí ẹ lọ ṣàyẹ̀wò.
tí ó sì tí ì sí pé ẹ lọ kọ́kọ́ lọ ṣàyẹ̀wò ná.
Ǹjẹ́ láyé òde òní, ṣé a lè fi bí a ṣe ń tọ́jú àìsàn àti àrùn nígbà ìgbàanì, ìyún nígbà ìwáṣẹ̀, wé ti àkókò yìí tí a bá ṣe ń ṣe ní ilẹ̀ tí ọlọ́làjú dé yìí? Ǹjẹ́ ó bákan náà ni, àbí ti ìgbàanì ló dáa ni, àbí tàkókò yìí?
Olóòtú, ayé tí ń kánjú.
Ayé ń sáré.
Ayé tí ń kánjú. Ayé ń sáré. Gẹ́gẹ́ bí a ti sọ sẹ́yìn, tá a bá fẹ́ tọ́jú àìsàn tí wọ́n ń pè ní àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, gẹ́gẹ́ bí àwọn bàbá ṣe fi kọ́ wa àti ìwádìí òde òní bọ́n ṣe fi kọ́ wa, oṣù 8 lẹ́ni wọ́n fi tú ìta rẹ̀ pẹ̀lú àgbo àti àgúnmu tó dáńtọ́.
Oṣù 8.
Ń kánjú dé.
Bàbá wa mú àgbo fóṣù 7.
Ìparẹ́ ẹsẹ̀ Àti ìnáwó kò jẹ́ káwọn èèyàn lè ní ìlú mọ́. Ìdí nìyẹn táwa náà fi ti tẹkinọ́lọ́jì bọ̀, tó já sí pé ní àbí láti ní àwọn irinṣẹ́ kọ̀ọ̀kan tó já sí pé ní irú àwọn tí stroke bá mú nǹkan kan sìn, ó máa níbi tí machine máa ṣiṣẹ́ dé ká tó tún fi ewé àtegbò ká tó fi kò lójú. Báwọn bàbá wa ṣe ń tọ́jú ẹ̀ mọ́ gbà yẹn, tó ráyè ò ṣe sùúrù mọ́ o. Sùúrù mọ́.
Tá bá tún wá ní kí wá wò ó, àlejò wa, Lórí ọ̀rọ̀ ewé àtegbò yìí náà ni, tá a bá ní àwò ní ayé ìwáṣẹ̀, mo fẹ́ lè sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àrùn tó ń jẹ jáde ń sìn àtàìsàn tó ń jẹ jáde ń sìn
Ìdí nìyẹn tá a fi lè
Àgbọ́rí.
kò sí láyé ìgbà òun, tó sì jẹ́ wípé ìsìn ta lọ́làjú dé tí gbogbo nǹkan ti wá di ẹ̀rọ, tó di wípé bẹ́ẹ̀ fẹ́ ṣe lè ẹ̀rọ ò bá yín ṣe, bẹ́ẹ̀ fẹ́ ṣe tọ̀hún, ẹ̀rọ ìmọ̀ ìjìnlẹ̀ yóò bá yín ṣe. Ṣùgbọ́n ayé ìgbà òun tó máa ń sọ pé ojú sì dúdú díẹ̀ nígbà òun Nígbà ayé àwọn bàbá wa lọ́hùn-ún, kí lẹ lérò pé ó fà á tó fi di wípé àìsàn pọ̀ láyè ìsìn ju ayé ìgbà yẹn lọ?
sáìsàn, kò sárùn.
Ẹ ṣe rí nígbà tí ẹ ń sọ yẹn, àwọn tí máa ń so oògùn lẹ́ẹ̀ẹ́dógún ìní èjẹ́kógun ó kún ọ lójijì.
Wọ́n ti gbáradì kó tó dé.
Wọ́n ń fẹ́ káìsàn ó tiẹ̀ wọlé tọ̀ kankan nínú ọmọ. Òǹkálùkù ti mọ bí àgbo rẹ̀ wà. Ọmọ tó yẹ ní mọ́ ẹ̀dá láàmú, ó ti mọ bí ó ru àgbo òtútù wà. Ọmọ tó yẹ pé inú run ní mọ́ ẹ̀dá láàmú, ó ti mọ bí àgbo rẹ̀ wà. Ẹni tó já sí pé ní tó ń bá ti rìn díẹ̀, ọmọ pé ẹsẹ̀ ní mọ́ sàn, ó ti mọ bí tí ó ti lọ wà mú mu. Èmi àti ní ilé nìyí tí ìbá ṣe pé bí a bá lọ lé ìlà tó lè rí jágùn mu la tó lè fojú kan tí ń jágùn mu. Even níbi ìpàdé gan, tẹ́ ẹ bá mú àgúnmu lọ́wọ́ pé ẹ fẹ́ dànù ẹ̀kọ́ níbi tójú ẹlòmíì láde, yóò sọ fún yín pé kí leléyìí.
Àbí kó lẹ fẹ́ ṣoògùn.
A ní ṣe lẹ̀ ń sóògùn.
Whereas àwọn tó ń gbé technology kalẹ̀ lélẹ́yìí, ewé àtegbò iná fi ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan. But níbi tójú làdé yìí, èmi máa ń sọ fáwọn èèyàn ìpè ní ẹ jẹ́ ká máa lo nǹkan dáadáa, kò dìgbà táìsàn bá tó ṣe wá. Olóòtú, ẹ jẹ́ ń já sí nǹkan kan.
Kí ni nǹkan ọ̀hún?
Ṣe bí tá a bá ra mọ́tò nísìn, yóò ti wà nínú ẹ̀mí wa, mọ́tò yìí ò gbọ́dọ̀ due kò gbọ́dọ̀ due service, tá a fi tètè wowó ọ́ìlì, tá a fi wo mẹkáníìkì wá owó gbogbo ẹ̀. But ẹ̀mí tó ní mọ́tò yẹn sọ rántí pé òun gangan ní part kan láti ó mọ tọ́jú lóòrèkóòrè.
Àti sáfíìsì.
Bá di pé àwa kẹ́fí pé ah, malaria yóò ní jẹ́ ń jáde o, ah, inú rúnrún yóò fẹ́ jẹ́ ń gbádùn o, látò mọ sáré wa tá a lò tí nǹkan ní wa, property wa, a kì í fún láàyè kó bàjẹ́. Bá a ṣe ń tọ́jú àwọn nǹkan ní wa yẹn ló yẹ ká máa tọ́jú àgọ́ ara wa, torí ń jọ́ tẹ́lẹ̀ nǹkan ní di tẹni ẹlẹ́ni nìyẹn o. Ní wa di tẹni ẹlẹ́ni.
Àmín, àmín, àmín Èdùmàrè. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ ṣe wá sọ wípé kò dìgbà tá a bá tó ṣàìsàn àbá tó rí àpẹẹrẹ pé ah, orí ń fọ́ mi, eléyìí ṣe mí, kó tó di wípé a wá sọ wípé a fẹ́ mójútó ara wa. Kó tó wá di pé gbogbo eléyìí ṣẹlẹ̀, kí ni àwọn nǹkan tá a lè máa ṣe láti fi dènà àìsàn òun àrùn lára tí a fi ní dúró de ìgbà tá a bá tó ṣàìsàn?
Báwọn bàbá wa ṣe mọ̀ sí láyé ìjọ.
Bẹ́ẹ̀ ni.
Olóòtú, Ọlọ́run ní kúrò ẹ̀mí yín.
Àmín Èdùmàrè àti tiyín.
Ṣé rí Tí n bá ṣe live program ní TikTok, máa ń sọ pé ẹ̀yin followers mi o, ẹ̀yin tèmi o, Ọlọ́run ní fàìsàn ṣe wá o.
Àmín.
Èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ ó dáa jù ní jíjẹ.
Èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó dáa jù ní jíjẹ. Ṣé ẹ dẹ̀ rí ọ̀gẹ̀dẹ̀ dúdú tá à ń wò yẹn? Ẹ rí i pé Yorùbá máa pòwe kan pé ọ̀gẹ̀dẹ̀ dúdú ọ̀yá bùsàn.
Ọmọ burúkú ìyálùpa.
Bẹ́ẹ̀ ni.
Kò yálùpa. Bọ́gẹ̀dẹ̀ dúdú ò ṣe yábùsàn yẹn, iṣẹ́ rẹ̀ pọ̀ o. Even mo máa ń sọ fáwọn èèyàn mi yẹn, ọkùnrin tó bá já sí pé ní sẹ̀ẹ̀kan sùn lọ ni lórí ìyàwó rẹ̀.
Tí ó lè múná dóko dáadáa, tí ó lè wakọ̀ dé gbọ̀ngàn.
Ibo la tún já sí wọ̀ lọ?
Lórí kó wọ́n fún ìyàwó lóúnjẹ àtowó, ó mẹ́ta ló sì lè ló gbọ́dọ̀ gbé obìnrin dúró nílé ọkọ. Tí ó bá ti sí owó eléyìí níbẹ̀, obìnrin ẹlẹ́ni. Tíyẹn bá wá ń jẹ ọ̀gẹ̀dẹ̀ dúdú dáadáa, kìí ṣe pé wọ́n ṣẹ̀ máa sọ fún pọ́kùnrin ni òun gangan mọ̀ lọ́kàn ara rẹ̀ pé ọkùnrin ni mí láàárín.
Ẹ ọ̀gẹ̀dẹ̀ dúdú, ara kó tó di pé máa mẹ́nu bà àwọn oúnjẹ míì, ọ̀gẹ̀dẹ̀ dúdú tẹ dárúkọ yìí, bó la ṣe ṣe? Torí ẹgbẹ́ lómi tó ní bẹ́ẹ̀ bá fẹ́ fi ọ̀gẹ̀dẹ̀ dúdú tẹ fẹ́ fi roka, ẹ mú àtòun àtèpo òun lẹ́kọ̀ọ́ sórí iná tẹ́ ẹ ṣe tẹ́ ẹ lọ, ẹlòmíì ò ní ẹ tiẹ̀ kọ́kọ́ lọ tí ó di lúbúlúbú tẹ́ ẹ rò ó ní. Bó gan ló ṣe yẹ ká ṣe tó jẹ́ ọ̀nà tó tọ́?
Sẹ́ẹ̀rí èyí tí ò ní fún wa ń wàhálà, Àwọn tí ò bá ní blender lé, ìyẹn lè jẹ́ wàhálà fún wọn torọ́wọ́ ò dọ́gba. You understand? Ẹ jẹ́ ká ro ẹ̀fọ́ kó nírú, kó ní gbogbo nǹkan, kó lálùbọ́sà dáadáa, ká wá sí ọ̀gẹ̀dẹ̀ ká rọra fi gún iyán.
Ká yọ èpo ẹ̀ kúrò.
À ń yo, ká wá fi ẹ̀fọ́ olówó iyebíye ká fi jẹ. Oníṣẹ́ tí ó ṣe lágbàá. Àwọn bàbá wa sí pé ní wọ́n ń lo oko ọdẹ níjọ́un tán mọ̀ pápá pẹ́ kan tó dé, wọ́n á máa sí ọ̀gẹ̀dẹ̀ dúdú pẹ̀lú ata tútù, wọ́n ó rẹ̀, wọ́n rọra fi iyọ̀ sí, wọ́n ó fi irú sí báwọn, wọ́n wàá fi epo pupa tó gbóná, wọ́n wàá dà sí ní tútù báwọn. Ọ̀gẹ̀dẹ̀ dúdú yẹn ni wọ́n wàá máa fi kan. Kò sí irú òtútù náà àbí irú ọ̀gìnìntìn tó lè wọ ara wọn lásìkò tí wọ́n fi lọ tí wọ́n fi dé. Kò sí irú ọ̀gìnìntìn.
Yàtọ̀ sọ́gẹ̀dẹ̀, kí wọ́n làwọn oúnjẹ míì tá tún lè jẹ?
Wọ́n sì bá wa débẹ̀, ṣùgbọ́n mo fẹ́ ká máa ṣe ní àlàáfíà bọ̀ ni, torí tá a bá ní ká máa jọ̀gẹ̀dẹ̀ ní
Kó má dìpa gbàgbé ni òun náà mo ṣe ní pé oúnjẹ wo la tún lè jẹ.
Sọ àwọn oúnjẹ wo la tún lè sè ká tó bọ́ sí torí àkókò wa.
Ní kíákíá.
Ṣé rí oúnjẹ kan bẹ tẹ́já sí pé ní ọ̀làjú òjè káàkà kún oúnjẹ mọ́, kókò pupa.
Mo sì fẹ́ràn kókò.
Ṣé rí kókò pupa yẹn tẹ́lẹ̀, ẹ rí i pé àwọn ọmọ tó bá gbé oko dàgbà, wọ́n máa ń ní egun dáadáa.
Àwa ni, àwa ni.
Egun dáadáa.
Àìsàn àwọn ọmọ bọ̀tí.
Ìwọ ló mọ̀.
Wọ́n bá bọ̀, wọ́n rí kókò, wọ́n bu léru, wọ́n sun. Tán bá lọ ẹbu kókò, wọ́n dànù ẹ̀yìn, wọ́n bá wọn sè é. Ṣé rí kókò yẹn, nígbà táwa náà padà ríta dáadáa tá a ṣiṣẹ́ lórí ẹ̀, tí n bá tún sọ fún yín pé kókò ṣiṣẹ́ fọ́sà, ẹ̀ lè believe. Kókò.
Ah, ó ti dá báwọn.
Kókò pupa, tá a bá ti lè sún, bá a ṣe máa sún, tó bá ti lè jóná, ẹ kàn ra máa há ẹ̀.
Àwa la máa sún.
Sún báwọn tẹ́ ẹ dànù ẹni wọn mọ̀. Tí bá ń jẹun lásìkò tó yẹ kó jẹun, ọ́sà ò tún bí léèrè mọ̀ pé mi nì.
Bí ẹ ṣe ṣàlàyé rẹ̀, mi ò gbọ́ bẹ́ẹ̀ ń dáadáa. Ẹni bá a bá ti sun kókó òun, á jẹ kókó, àbí?
Tá a bá ti sún, á máa há, á máa há. Sẹ́yìn pé dúdú ọmọ wà lára rẹ̀, dúdú ọmọ wà dúdú lára máa há nú abọ́ kan, á tún máa fi síná, yọ̀ máa jóná, á tún máa há, á máa há. A lè fi gò lọ, a lè fọlọ́ lọ. Tá a bá ti lọ tán báyìí, ẹ kàn da epo pupa òkèrè sí i, ìyọ́n bá máa la. Ọ́sà ò tún bí.
Àlejò wa, bí èmi àti Afọláṣayọ̀ ṣe ń gbádùn yín, tí mo fi gbogbo èèyàn náà ló ń gbádùn yín, Ọlọ́run tó mú ọjọ́ wá tí a tó gbádùn yín síwájú sí, torí bí gbogbo èèyàn tó wọ́n ń gbọ́ wọn ní fẹ́ ká kúrò lórí ètò mọ́, ṣùgbọ́n wọ́n ti ń ṣẹ́wọ́ sí wa nínú ilé agbára lókè lọ́hùn.
Ó sì ti ń dùn mímì náà.
A dúpẹ́ lọ́wọ́ yín àti ẹ̀yin àti ilé iṣẹ́ yín tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò yìí.
A tún padà pè yín o.
Àgbàládùá pé iṣẹ́ yín ò ní dìṣẹ́ bákan náà, ẹ̀yin tí ẹ̀ ń tọ́jú aláìsàn, àìsàn ní fi àgọ́ àti yín náà ṣe ibùgbé. Yára lé àlejò wa tí a ti ń gbádùn tí wọ́n ti ń bá wa sọ̀rọ̀ látàrọ̀, àwọn ní Isiaka Ikú Ògbóògùn ìyún tí wọ́n jẹ́ ẹni tó ń tọ́jú àwọn àìsàn àti àrùn lọ́lọ́kan òjọ̀kan. Ọlọ́run tó mú ọjọ́ wá ìgbàláàyè tí a tún gbé wọn wá tẹ́ tó gbádùn wọn síwájú wọn pé ẹ fẹ́ ká kúrò lórí ètò, ṣùgbọ́n wọ́n ti ń ṣẹ́wọ́ sí wa nílé agbára pé àkókò ti tó.
Ilé tó lọ.
Fún ìdí èyí, àlejò wa Ikú Ògbóògùn, ẹ bá kí àwọn aráalé, pàápàá jùlọ àwọn olólùfẹ́ yín, ká tó máa kúrò lórí ètò.
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Isiaka Adékúnlé tí gbogbo èèyàn mọ̀ sí Ikú Ògbóògùn àṣeni ògbà lọ. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, pàtàkì jùlọ mo kí iléeṣẹ́ Kaftan TV pé iléeṣẹ́ Kaftan TV kò ní bàjẹ́ o. Ó tún dìgbà kan.
Ẹ ṣeun ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa lé ní ẹ̀yin ará lé ẹ ilé ti tó lọ́nu ẹ̀ mọ̀ ibi tí a ti máa ṣẹ́wọ́ létàgé lónìí nù títí ọ̀la tí màá tó máa wá sójú mú màwòrán yín láṣẹ Èdùmàrè. Èmi ni ọmọ yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín pàtàkì pàtàkì, Balógun Tajudeen Aládé. Ẹ lè fi Balótẹ́kì kún orúkọ mi náà nítorí bí ẹ̀kọ́ ẹ̀kọ́ nísàn, ṣùgbọ́n ẹ mọ́ fi léètì sókọ mi láíláí mi ní léètì títí ọ̀la tí màá tó ń pàdé yín. Inú ayọ̀ tí mo fi yín sí òní kí n bá yín, ó dàbọ̀.
Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí orúkọ àlejò wa, wọ́n ní Ikú Ògbóògùn. Ẹrù ọ̀rọ̀ ọ̀hún dáadáa pé ikú ògbóògùn lóòótọ́, kí ó tó wá di wípé yóò já síkú, ẹ jẹ́ á rí i dájú wípé a mójútó àgọ́ ara wa dáadáa. Bá a ṣe ń mójútó ọkọ̀ wa, ká máa mójútó àgọ́ ara wa dáadáa.
Láṣẹ Èdùmàrè, èmi àti yín àní fi irun dúdú wọ̀sà lágbára lọ́wọ́ Olódùmarè. Títí di ọ̀la táwa tún máa pàdé, bólódùmarè bá fẹ́, bẹ́lẹ́mi ò bá tí ì gbà, bí Jésù bá fa bíbẹ̀ sẹ́yìn. Òun lèmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Afọláṣayọ̀ ọmọ Hamzat ń dágbére fún yín pé ó dàbọ̀ ná.
Àti èmi àti Afọláṣayọ̀ Hamzat àti gbogbo àwọn tí a jọ mú ètò ìwá lẹ́ni tí ó fi dùn tí gbọ́n fi kàn sí là ń kí yín pé ojú tí ẹ fi ń wò wá ò ní fọ́, bákan náà etí tí ẹ fi ń gbọ́ wá ò ní di. Títí ọ̀la tá tó mọ̀ wá sójú mú màwòrán yín, eré àtayọ̀, ó dàbọ̀.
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 Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún.